Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n ìyàwó, àbúrò ìyàwó, cousin ìyàwó tí ẹ lọ bá àbúrò yín ṣe holiday nílé ọkọ ẹ̀, tẹ lọ bá àbúrò yín ṣe holiday nílé ọkọ ẹ̀, tí jẹ́ wípé bóyá ẹ kàn lọ stay pẹ̀lú ẹ̀ for some time. Mi sọ ọ̀rẹ́ ìyàwó o, mi sọ àwọn alábàágbé ìyàwó, mi sọ family friend ìyàwó o. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n ìyàwó tó jẹ́ wípé ọkọ mọ̀ ní ẹ̀gbọ́n ìyàwó àbí àbúrò ìyàwó tí ọkọ mọ̀, àbí gbogbo ọmọ tó bá ń gbé lọ́dọ̀ ọkọ àti ìyàwó tí wọ́n mọ̀ wípé ọmọ bí ọmọ ni, tó ń pè ìyàwó ní daddy, àbí tó ń pè ìyàwó ní mummy, àbí tó ń pè ọkọ ní daddy, tó jẹ́ pé ẹjọ́ tọ́ tẹ̀dẹ̀jọ́ ń gbé lábẹ́ òrùlé kan náà, àbí tí ẹ̀yin ẹ̀gbọ́n ìyàwó tẹ́ lọ ṣe holiday lọ́dọ̀ àbúrò yín, àbí ẹ̀yin ẹ̀gbọ́n àbúrò ìyàwó tẹ́ lọ ṣe holiday lọ́dọ̀ ẹ̀gbọ́n yín tí ẹ dẹ̀ ti bàlágà. Lóòótọ́, mi ò ní kọ́ ọkùnrin má dóbò ń ta, ọkùnrin lè jẹ́ oníranù. Àwọn ọkùnrin kan wà, bí wọ́n ṣe jẹ́ oníranù tó, wọn ò tiẹ̀ ní súnmọ́ sàkání irú àwọn èèyàn báyìí. Tí ẹ bá wá, tí ọkọ ẹ̀gbọ́n yín àbí ọkọ àbúrò yín tó bá ti di wípé ẹ lọ ṣe holiday lọ́dọ̀ ẹ̀, wá ń fi okó lọ̀ yín tí ò lè para ẹ̀ mọ́, débi wípé orí burúkú bá débi wípé ẹ̀yin ló wá ń fi okó lọ̀, àbẹ́yìn ló ń make passes at, tó yẹ pé ẹ̀yin ló ń òbó yín ló kù tó fẹ́ dó, tẹ wá kúrò nínú ilé yẹn, tẹ wá ní àẹ́ ní jẹ́ kí àbúrò yín gbọ́, ẹ̀ ní jẹ́ kí ẹ̀gbọ́n yín gbọ́, torí pé kó má bàa dà lérú. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ìjẹ́ irú ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, ìjẹ́ rò pé ilé ti ẹ̀ wà rárá? Ìjẹ́ rò pé ìgbéyàwó yẹn ó wọ̀ tiẹ̀ kí àbúrò yín wà nú ẹ̀, àbí kí ẹ̀gbọ́n yín wà nú ẹ̀, àbí kí cousins yín kó wà nú ẹ̀? Irú àwọn ìgbéyàwó yẹn, ìgbéyàwó rubbish, àbàṣà ni. Tẹ bá wá ti wá mọ̀ wípé ẹ ẹ̀ ní jẹ́ kí àbúrò yín gbọ́, àbí ẹ ní jẹ́ kí ẹ̀gbọ́n yín gbọ́, ẹ má tiẹ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kan. Kí náà pè ní àṣírí? Àṣírí ni nǹkan tó bá wà pẹ̀lú ẹ tó dẹ̀ bá ẹ wọnú kòtò tó sọ fún ẹ̀dá Ọlọ́run kan. Ní tó bá ti mú yín sọ fún ẹ̀dá Ọlọ́run kan, ẹ má tanra yín pé àṣírí yẹn ò ní padà tú. Gbogbo ìgbà tó bá dẹ̀ ti tú, ìgbà yẹn ni marriage yẹn ti bàjẹ́, torí pé kinní yẹn ò ní go well pẹ̀lú mental health ẹni tí ó jẹ́ àbúrò yín àbó jẹ́ ẹ̀gbọ́n yín tó jóbìnrin. And wípé ẹ sọ fún ẹ, help ẹ, torí irú ọkùnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹranko ni. Mo sọ fún yín pé marriage ò kì í ṣe bí gbogbo wa ṣe gbé. Marriage tó bá ti wà tí ọkùnrin ò bá ti respect obìnrin, tó jẹ́ pé o ṣe orí burúkú títí títí tí gẹ́gẹ́ bí ọkùnrin, o tún ṣe sọ́dọ̀ ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, àbò ṣe sọ́dọ̀ àbúrò ìyàwó ẹ̀, àbò ṣe sọ́dọ̀ ọmọ tí ìyàwó ẹ̀ mú sábẹ́ gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n náà rí bí ọmọ, tó wá ní okó ẹ̀ ń rí ẹ, ọ̀dọ̀ wọn ló máa ṣe sí. Marriage yẹn ò kí ń ṣe marriage mọ́. Irú ọkùnrin yẹn ò ń ṣe ọkùnrin tẹ́ máa ní pé ẹ̀ ń protect ilé àbúrò yín. Irú ọkùnrin yẹn ò ń ṣe irú ọkùnrin tẹ́ máa ní ẹ̀ ń torí n tó bá ti lè mú ọkùnrin ṣe bẹ́ẹ̀, kò sí ìfẹ́, kò bóbìnrin yẹn rè rore. Tó bá pẹ́, tó bá yá, ó sì máa fi obìnrin yẹn ṣe súyà ni. So tẹ́ bá ti mọ̀ wípé ẹ̀ ní sọ síta, ẹ má sọ fún ẹ̀dá Ọlọ́run kan. Káńbèlèté n tó yẹ kẹ́ ẹ rọra mọ bí ẹ ṣe máa sọ láàrin ẹbí, tẹ́ máa sọ fún àbúrò yín náà ni, kó ba lè mọ bó ṣe máa tú ẹrù ẹ̀ dì, kó ba lè mọ bó ṣe máa di ẹrù ẹ̀. Nítorí tí ọkùnrin bá ti ṣe débi ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ tọ́jọ́ ń gbé nínú ilé, tí ò ń ṣe ọ̀rẹ́, tó bá jẹ́ ọ̀rẹ́ ni, fine, kí ni ìyàwó fọ̀rẹ́ sílé fún? But ọkùnrin tí ẹ̀gbọ́n ìyàwó lọ kí, tó lọ bá gbé, tó ò rí ẹ, tí yẹ pé òbí òbó ṣe pọ̀ tó ń ta, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ló ń fi okó lọ, àbúrò ìyàwó ẹ̀ ló ń fi okó lọ, ìyẹn ò kì í ṣe marriage. Ìyẹn ò ń ṣe marriage tẹ máa sọ pé ẹ fẹ́ protect pé kó má bàa túká. Ìyẹn ò ń ṣe marriage tẹ máa sọ wípé tí n bá rí mi kí n sọ o. Ìyẹn ò ń ṣe marriage tẹ máa sọ pé, ah, mi ì fẹ́ dalé àbúrò mi rú, mi ì fẹ́ dalé ẹ̀gbọ́n mi rú, torí pé ilé yẹn ti dàrú already. Ọkùnrin tó bá ń ṣerú ẹ̀ kò yàtọ̀ sí bàbá tó ń do ọmọ. Kò sí nǹkan kan tó fi yàtọ̀ fún incest. Kò sí nǹkan tó fi yàtọ̀ sí bàbá tó ń do ọmọ ẹ̀. Kò sí nǹkan tó fi yàtọ̀ sí bàbá tó make passes at ọmọ ẹ̀. Ẹni tó bá ti lè fi okó lọ ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ tọ́jọ́ ń gbénu ilé, àbí àbúrò ìyàwó ẹ̀ tọ́jọ́ ń gbénu ilé, tó jẹ́ wípé àbí àbúrò ìyàwó ẹ̀ tó wá bá wọn gbé, tó wá bá wọn ṣiṣẹ́, àbí ọmọ tó wà lábẹ́ wọn tí wọ́n ń wò bí ọmọ, irú ọkùnrin bẹ́ẹ̀, ẹranko láyé àti ọ̀run ni. Kì í ṣe ilé yẹn ló yẹ kẹ́ sọ pé ẹ̀ ń protect fún ọmọ yín, àbí fún àbúrò yín, àbí fún ẹ̀gbọ́n yín. Irú ilé yẹn kọ́lẹ̀ ń protect. Ìyẹn ò ń ṣe marriage.
Tí ó yẹ kẹ́ ẹ sọ pé ẹ wà proud of, torí pé ọkùnrin yẹn ti bára ẹ̀ jẹ́ already, ẹ̀ lè fojú rẹ̀ wò ó. Marriage tó bá dẹ̀ wà tí ẹbí ìyàwó ò bá ti respect ọkọ, ìtìjú ló jẹ́ fún ìyàwó gan. Marriage tí ìyàwó ò lè fọwọ́ sọ̀yẹ̀ pé ọkọ mi ń ṣe o, bọ̀ ó mọ ibi tó ń ṣe sí, ìtìjú ni. Marriage tó jẹ́ wípé tí ọkọ àtìyàwó bá wà, nígbà tí gbogbo ẹbí bá ti mọ̀ pé oníṣekúṣe lọ́kọ, tẹ́ pé tíyàwó ò bá sílé, wọn ní lè jẹ́ kí àwọn máa sọ fún àbúrò ìyàwó pé à má lọ sílé ẹ̀gbọ́n ẹ̀ tẹ́gbọ́n ẹ̀ ò bá sílé o, o mọ̀rú ẹni tí ọkọ ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ o. Marriage tó yẹ pé ìyàwó ẹ̀, àbúrò ìyàwó ò lè walk into the house without the presence of ẹ̀gbọ́n ẹ̀, tí ẹ̀rù á máa ba family tó kù. Marriage tó yẹ pé àbúrò ìyàwó ò lè free láti bá ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ṣeré, ẹ̀gbọ́n ìyàwó ò lè walk in kó sùn kí aṣọ ṣí lára ẹ̀, kí ẹ pé ọkọ á ti máa wá bó ṣe máa gbogbo nǹkan tó wà lórí ẹ̀ láti dó ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ni. Ìyẹn ò kí ń ṣe marriage. Ẹ̀yin ẹ̀gbọ́n ìyàwó, ẹ̀yin àbúrò ìyàwó, ìyẹn ò ń ṣe marriage tẹ́ máa lé ẹ fẹ́ protect pé kó má dàrú. Ó better kí àṣírí yẹn kó kúkú tú, kó ní kálukú tú ẹrù ẹ̀ dì, torí irú àwọn àṣírí yẹn kò ṣe àṣírí tó lè bò láéláé. Gbogbo ìgbà tí àṣírí yẹn bá ti tú, obìnrin tí ò bá fẹ́ bà mental state ẹ̀ jẹ́, ṣe ni kó rọra gbẹ́rù ẹ̀, torí kò lè nífẹ̀ẹ́ ọkùnrin yẹn mọ́, kò lè ní ìfẹ́ ọkùnrin yẹn mọ́. Ẹ má jẹ́ ká tanra wa, inú ewu gan lọkùnrin yẹn wà, torí kò lè nífẹ̀ẹ́ ọkùnrin yẹn mọ́ láéláé. Ìfẹ́ yẹn ò lè sí lọ́kàn ẹ̀. And apart from that, the mental health obìnrin yẹn ó wà very important. Mo máa ń sọ pé kẹ́ jẹ́ ká mójútó ọpọlọ wa, torí tí nǹkan kan bá ti snap, tó bá ti bàjẹ́ báyìí, tó bá ti chemical imbalance bá ti ṣẹlẹ̀ sínú ọpọlọ báyìí, ó kò easy láti rectify. Èèyàn máa live bẹ́ẹ̀ yẹn for life ni, a kò máa live on medication ni. So gbogbo tí n bá rí, mi ò kí ń sọ. Tí wọ́n bá gbọ́rọ̀ wá bá mi, mi ò kí ń sọ. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n ìyàwó tí ọkọ àbúrò yín ń fi okó lọ̀ tẹ́jọ́ ń gbé nínú ilé, àbí gbogbo ẹ̀yin àbúrò ìyàwó tí ọkọ àbúrò yín fi, tí ọkọ ẹ̀gbọ́n yín fi okó lọ̀, àbí gbogbo ẹ̀yin ọmọ tí wọ́n mú sí abẹ́ ìyàwó tí ọkọ yín fi okó lọ̀, tẹ wá ní àmì ò fẹ́ sọ, mi ìfẹ́ kó gbọ́, kó má kílé yẹn má dàrú, kò sílé mọ́ in the first place, torí kò sígbà táṣìírí yẹn ò ní tú. Ó better kẹ́ tètè jẹ́ káṣírí yẹn tú, kó ní kálukú mọ bó ṣe máa tú ẹrù ara ẹ̀ dì. Tí ìyàwó bá lè stand ẹ̀, á stand ẹ̀. Tí ò bá lè stand ẹ̀, á bẹ́sẹ̀ sọ̀rọ̀. But tó bá lọ mọ̀ later, ìyẹn gangan ló dangerous, tó dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àṣírí yẹn máa ń padà tú ni. Ọkùnrin tó bá ti ń ṣerú ẹ̀, tí ò lè paramọ́ fún ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, tí ò lè paramọ́ fún àbúrò ìyàwó ẹ̀, tí ò lè paramọ́ fún ọmọ tó bá wà láàrin wọn, tó jẹ́ pé àwọn irú àwọn nǹkan báyẹn ni okó ẹ̀ máa kẹ́ mọ̀ pé ọkùnrin yẹn ti ní mental problem. Ọkùnrin yẹn ó ti ní hypersexuality, ó ti ní mental problem, ó ti ní spiritual problem. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣọ́ra, òun ló máa padà pa ìyàwó yẹn, torí nígbà tó bá yá, a máa tí oríṣiríṣi àwọn èèyàn bá ń wálé bẹ́ẹ̀ yẹn, a máa wo ìyàwó yẹn bẹ́ẹ̀ ni pé ó ń block òun. Ẹ máa fọwọ́ lẹ́rán ikú ìyàwó yẹn kọ́ máa kúkú òjijì ni. Ẹ̀ ní mo bí tí kú ẹ̀ ti wá, ẹ ní mo bí tí kú ẹ̀ ti wá, because tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénú, tí kì bá ń ṣe títàn tẹ́ ń tanra yín pé ẹ̀ka mi, ẹ̀ka mi ò marriage, o ò ní ṣerú nǹkan báyẹn sí sàkání ẹ̀. Obìnrin pọ̀ níta tí ọkùnrin lè dó. Ọkùnrin lè do oríṣiríṣi obìnrin ta. Kódà ọkùnrin tó bá wu ọkùnrin, tí ọ̀rẹ́ ìyàwó ẹ̀ bá wálé, tí obìnrin bá stupid tó mú ọ̀rẹ́ ẹ̀ wálé, ọkùnrin lè fokó lọ tó bá wù. Bọ́ ẹ̀gbọ́n ìyàwó tó wá bá yín gbé, tó mọ̀ pé ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ni, tó mọ̀ wípé ìyàwó ẹ̀ ń wò lẹ́gbọ̀n, tó mọ̀ wípé wọ́n jọ dàgbà ni, wọ́n ti di ẹ̀jẹ̀, wọ́n ti di ẹ̀gbọ́n àbí àbúrò ìyàwó, àbí ọmọ tí wọ́n fi sábẹ́ yín tó wá sọ́dọ̀ yín bíi kékeré, tó jẹ́ pé ẹ̀yin lẹ tọ́ dàgbà, tí ọkọ bá ti ń pè pé wá mu okó mi, tí ọkọ bá ti ń pè pé tó ti ń fọwọ́ kan yan ẹ̀, tó ti ń gba nídìí, tó ti ń fi okó lọ ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, irú ọkọ yẹn ẹranko ni. Kò ṣe nǹkan tẹ máa sọ pé ẹ̀ ń keep, kò ṣe nǹkan tẹ máa sọ pé àmì ìfẹ́ sọ kílé ẹ̀ má bàa dàrú. Ilé yẹn ti dàrú. Signal, wrong signal gangan ló send yín. Signal wípé kẹ́ tètè mójútó àbúrò yín, signal wípé kẹ́ tètè sọ fún àbúrò yín wípé kó má fi taratara gbé ara lé irú ọkùnrin bẹ́ẹ̀, torí pé tí wọ́n ní tí òkùnkùn tí ò bá tójú ẹni ṣú, èèyàn kì í mọ̀ ọ́n rìn. So tẹ́ bá dákẹ́ tẹ́lẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀, àṣírí yẹn máa padà tú. Tí àṣírí yẹn ò bá padà tú, ìgbà tó bá máa padà tú, kí àṣírí yẹn má bàa tú, Ọlọ́run má jẹ́ kẹ́mi àbúrò yín lọ sí. So gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n ìyàwó àbí àbúrò ìyàwó tẹ́ wà nínú ilé àbúrò yín àbí nínú ilé ẹ̀gbọ́n yín, tí ọkọ ẹ̀gbọ́n yín àbí ọkọ àbúrò yín fi okó lọ̀ yín, tí ẹ sọ pé ẹ̀ ń dákẹ́ kí ilé má bàa dàrú, ìkà ni yín, torí kò sí ilé mọ́, ilé yẹn ti dàrú already. Ọkùnrin tó bá ti ṣe dé stage yẹn, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, òun ló máa pàpà pa àbúrò yín àbí ẹ̀gbọ́n yín. Ẹ̀yin ọkùnrin náà, mi ò ní ẹ má dóbò ń ta o.
Mi ò ní kẹ́ má ṣe nǹkan tó wù yín o. Kódà mi ò ní kẹ́ má dọ̀rẹ́ ìyàwó yín bẹ́ bá tẹ́ bá tó bá fojúlẹ̀ fún yín, but ẹ má jẹ́ kí nǹkan kan ṣe yín, torí ọ̀rẹ́ ìyàwó gan, tí ìyàwó bá mọ̀ gan, ó máa affect mental health ẹ̀. Ká tó má wàá sọ wípé àbúrò ìyàwó, ẹ̀gbọ́n ìyàwó, ọmọ tí wọ́n mú tọ́ gẹ́gẹ́ bí ọmọ èèyàn ni ó máa lè máa sọ pé ẹ̀ ń yọ okó sí àbí ẹ̀ make passes at. Ẹ wò ó, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n ìyàwó, tẹ́ ẹ bá ti mọ̀ wípé ẹ fẹ́ jẹ́ káṣírí yẹn, àṣírí lẹ fẹ́ fi ṣe, ẹ jẹ́ káṣírí yẹn bá yín wọ inú kòtò. Bọ̀ tí nǹkan bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní yíwọ́, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣètè pé àbúrò yín àbí ẹ̀gbọ́n yín, tẹ máa lù ú lọ́gàn ẹnu, tẹ máa sin ní gbẹ́rẹ́ ìpàkọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kẹ́ bo ẹnu títí àbúrò yín àbí ẹ̀gbọ́n yín tó máa fi wọnú kòtò. Nítorí ọkùnrin tí ò bá ti lè, tó bá ti ń ṣerú ẹ̀, tó ti ń ta sí ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, àbúrò ìyàwó ẹ̀, ọmọ tí wọ́n mú tọ́, tó jẹ́ pé wọ́n ń pe ìyàwó àti ọkọ ní dádì, tẹ́pọ̀ ọmọdé, irú ọkùnrin yẹn kò yàtọ̀ sí ẹranko, kò dẹ̀ yàtọ̀ sí bàbá tó ń bọ́mọ sùn. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ look after your mental health o. Ó wà very very important, nítorí pé tó bá ti bẹ̀rẹ̀ báyìí, ah, ó tún dẹsẹ̀ ògbèjì o kó tó kúrò lára. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Tábàárẹ̀ ẹni tó fẹ́ ra bèbè, ẹ pè mí lórí +447404851234. Ẹ má gbàgbé o, iṣẹ́ ti yá, ẹ múra, ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́. Ire o, ẹ káàárọ̀.